Ṣayẹyẹ orí kadùn ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra, 50 golden years birthday, two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní visa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Àwọn ọba sì wọ́n sọ̀rọ̀ ọba kan lẹ́ẹ̀kan, wọ́n lọ́ba kan ó wàjà. Mo ní tó Ọlọ́run kó ṣe ikú nísìmí fún àwọn bàbá wa, ṣùgbọ́n mo mọ̀ pé ẹni máa jọba sí àwọn afọba jẹ́ àwò dáadáa o, torí gbogbo wa ń gbà tá a máa jọba yà á mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀ o. Christian kan ló wé wa ní náà, wọn ò tọ́ àmì òróró lé wa lórí o. Mùsùlùmí ò dẹ̀wé tọ̀ bá ń fún wa o. A apply ni o, kì í ṣe pé a jókòó sílé wa tó wá fà wá tipátipá o. Àwa débẹ̀ tó sì àwa da àṣà o. A sọ wípé a lè ṣe modification sí bó ṣe ń ṣe ìlànà ìsìnkú ọba, ṣùgbọ́n ká gbókun ọba síta, ká máa wẹ̀ ẹ́, ká máa kírun sí lára, Ọlọ́run ní jẹ́ kó bá kú o. Ọba máa máa wàjà ní o. Ọlọ́run kẹ̀jẹ́ ká túbọ̀ dàgbà ká dògbò lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin ọba, èèyàn kì í bọ́ sómi kó sọ pé òtútù mọ́ òun o. Ẹni tó bá mọ̀ pé òun ò lọ́ba jẹ, kó lọ gbọ́ balẹ̀, kó gbélé fún àwọn tó bá jẹ́. Ẹrù ayé tó wà lára tèmi, mo sọ fún àwọn ọmọ mi pé tí bá dàgbà máa dá padà, torí ẹrù ayé wà lára mi. Nǹkan tó ń pè láṣẹ ọba nìyẹn. Ọba tí ò jẹ́ àṣẹ ọba, kí ló fẹ́ fi pọ̀ sọ̀rọ̀? Báwo ló ṣe fẹ́ palálẹ̀ tó?
Kábíyèsí sọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan tó wú mi lórí gan. Wọ́n lẹ́ni tí ó bá lọ́ba jẹ, tí ò lọ́ba jẹ, kó lọ gbélé fáwọn tó máa jẹ́. Bàbá yìí jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tó ti okùn bọ àwọn lọ́rùn wá jọba. Àwọn fìfẹ́ hàn, àwọn jáde bí ọmọ oyè, àwọn dupò, wọ́n mú àwọn lọ́jẹ́ káwọn wọ̀ pèbí, kí wọ́n jáwé oyè láwọn lórí, kí wọ́n gbádé láwọn lórí, kí gómìnà wá fọ̀pá àṣẹ lé àwọn lọ́wọ́ ńlá àwọn tó dọba ìlú. Èèyàn ní gba ìdímú gígùn kó wá torí bọ́ sọ́run. Ibi tá a bá gòkè ńlá bá sọ̀kalẹ̀ padà. Gbogbo ẹ̀yin ọba ìpínlẹ̀ Ògùn tẹ́ ẹ so pàǹpá àti amúgbòwò tó náà nífẹ̀ẹ́ sírú nǹkan bẹ́ẹ̀, torí pé ó wà nínú àwọn tó fún jọ́ọ̀jì yẹn lésì ńgbà tí jọ́ọ̀jì ò ń sọ̀rọ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn náà sọ̀rọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ síbi ọ̀rọ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn sọ nínú bẹ́ẹ̀ láti wo ọ̀rọ̀ tí jọ́ọ̀jì yìí sọ, tàbí ká kọ́kọ́ wo ọ̀rọ̀ tí jọ́ọ̀jì sọ ká tó sọ ọ̀rọ̀ tí gómìnà tíjọba ìpínlẹ̀ Ògùn sọ. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ti ìjọba ìpínlẹ̀ Ògùn. Judges' comment on Oba's burial rights, not judicial pronouncement. Ìjọba ìpínlẹ̀ Ògùn yọra wọn kúò pé àwọn ò sí ń bẹ̀ o, n táwọn ọba láwọn ó ṣe làwọn fọwọ́ sí fún wọn lélẹ́yìí, tó túmọ̀ sí pé àwọn ọba wọ̀nyí ti kó sáwọn ìjọba lábẹ́, wọ́n ti kó sáwọn iléègbìmọ̀ asòfin lórí. Ṣé ẹ mọ̀ o? Ṣé ẹ gbàgbé o? Bẹ́ẹ̀ bá fẹ́ dupò, àwa lè ń bọ̀ wá bá o. Àwa la mọ bá a ṣe ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ o. Eléyìí táwa náà fẹ́ lásìkò yìí, ẹ bá wa fẹ́ o. N tó máwọn asòfin mọ́ láròjinlẹ̀, àwọn asòfin ìpínlẹ̀ Ògùn mọ́ láròjinlẹ̀ kí wọ́n tó tọwọ́ bọ sọ̀ọ̀lọ̀ tí wọ́n tọwọ́ bọ̀ Ìdí ni wípé èwo gangan nínú àwọn aṣòfin, èwo nínú àwọn olóṣèlú ńlọ lóòótọ́, èwo nínú wọn ló torí ìlú lọ bẹ̀? Relevance ara wọn, connection ntí wọ́n jẹ tọmọ wọn jẹ dalẹ̀ láì ní ṣiṣẹ́ mọ́ tí wọ́n fẹ́ kó ńlọ wà lórí ẹ̀mí wọn. Torí mi ríbi tí ọmọ Yorùbá, ọmọ káàró òjírí ó ti wà nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sọ pé ẹ̀sìn àtọ̀rìn wá tọ́ba kan bá ń sìn ní kí wọ́n máa fi sìnkú ẹ̀ tàbí kí wọ́n máa fi wọ́n jọba. Kò sí ẹ̀sìn àtọ̀rìn wá nínú ìlànà jíjọba ńlẹ̀ káàrọ̀ òjíire. Ẹ̀ ń bá fẹ́ jọ àwọn ẹlẹ́sìn náà lọ́ba tiwọn, ṣèyíkì, ìmáàmù, ọba nú ẹ̀sìn Islam ni, bíṣọ̀bù, general overseer, ọba nú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Inú ìṣẹ̀ṣe la ti ń jọba. Gbogbo ń tọrọ mọ́ ọba pápátá ìṣẹ̀ṣe ni. Àpèrè tó bá jókòó lé, ìṣẹ̀ṣe ni. Adé tí ń bẹ lórí ọba, ìṣẹ̀ṣe ni. Ọ̀pá tí ọba mú dání, ìṣẹ̀ṣe ni. Ọ̀pá tí wọ́n ń gbé tẹ̀lé ọba lẹ́yìn, ìṣẹ̀ṣe ni. Àwọn póòpù náà, wọ́n á máa gbé ọ̀pá tẹ̀lé wọn lẹ́yìn. Ó ní bí wọ́n ṣe é ṣe tiwọn. Lélẹ̀ tó túmọ̀ sí pé ibi abágòkè ńlá bá sọ̀kalẹ̀. Yóò wù mí kí n kọ́kọ́ lọ sí ọ̀rọ̀ tí judge yẹn sọ ná. Ó ní, "You can't be an Oba by tradition and die by religion. The truth Nigeria must embrace. In the country battling identity crisis and chieftaincy conflicts, one truth just echoed from the hallowed voice of Justice Philip Akinshide. I quote, "Obas must accept traditional burials." Ntí justice yẹn sọ nìyẹn. This bold declaration is not just a judicial opinion, it is a cultural wake-up call. Látọdún tí mo ti rí kinní yìí ni mo ti tọ́jú ẹ̀, ni mo ti ń dájọ́ sí, ń sọ̀rọ̀ lé, ń sọ̀rọ̀ lé, ń sọ̀rọ̀ lé, ń sọ̀rọ̀ lé, kí ṣẹlẹ̀ tìjẹ̀bú tó wá ṣẹlẹ̀. Ńgbà tí mo kọ́kọ́ rí i, mo kọ́kọ́ rò wípé àwọn èèyàn kan ni wọ́n ṣe àrọ́ǹda ẹ̀ tí wọ́n kọ́, tí wọ́n á forúkọ justice yẹn sí i. Kéèyàn mẹ́wàá lọ gbé fake news jáde. Mo kọ́ ṣèwádìí dáadáa, mo rí i pé justice yẹn ló sọ. Point méjì máa fi back ẹ̀. Olúwo fún lésì, ìjọba ìpínlẹ̀ Ògùn fún lésì. Mo ti establish ní mo fẹ́ establish. Then ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí síwájú. How can a man be enthroned by the gods, guided by ancestral customs, and then want to ditch those same customs in death for a religion he embraced halfway into the throne? Ẹ̀ńtọ́jọba pẹ̀lú àṣà àti ṣe, pẹ̀lú àwọn alálẹ̀, wọ́n mú lọ dí Ògún, ìgbà wọn jà láàfin, wọ́n mú lọ dí Ṣàngó. Àbí ṣé Jésù ní jẹ́ Ṣàngó ni, àbáwọn ọmọ ẹ̀yìn 12 láti rógùn? Àbí àwọn alátẹ̀lé ànábì ni wọ́n ń jọya, ni wọ́n ń jọ́ Bàtálá, táàfin sọ pé adé tí mo dé, adé sẹ́sẹ́ fún ni o, Ọbàtálá ló ládé sẹ́sẹ́ fún. Now tẹ́ ẹ wá dé agbede méjì ọ̀nà, ńgbà tẹ́ ẹ dépò ọ̀hún tán, tẹ́ ẹ wá wo pé àwọn alálẹ̀ tó gbé yín dépò wọn ò wúlò mọ́, àwọn alálẹ̀ tẹ́ ẹ mọ̀ rí, tẹ́ ẹ tán mọ́, tẹ́ ẹ lè kì bàbá kí Ògún nísìnyí, á kì í ẹ̀dá ajólúwọn ẹranko orúkodò tí ń rúmìnì jọ. Bá kì Ṣàngó nísìnyí, á sọ pé Ṣàngó Olúkòso àyàrán ná àkàtà yẹ́rìyẹ́rì, abojú lẹ́nu, abo iná lójú, iná lẹ́nu, Olúkòso arẹ̀kújayé. Bàbá kí Ọbàtálá nísìnyí, á kì í. Bá kí Ọya nísìnyí, á kì í. Amóríkì wọn torí pé àwọn ni baba ńlá baba wa tó ti ṣẹ̀ tá a wá sọ́dọ̀ òòṣà. Èdè tẹ́ ń pè nínú Kùránì tẹ́ ń kà kò tán mọ́ wa, kì í ṣèdè wa, olóhùn ọ̀dà pẹ̀lú wa, àtojúbọ̀ àyọjúràn ńlẹ́ bá lọ. Ntẹ́ gbé wá tí ò láyìípadà elébele tí yóò mú bá gbèsè ayé yín ju ẹ̀tàn tí wọ́n ti pákéjì sílẹ̀ fún yín, tí wọ́n ti rò papọ̀, ọpọlọ yín tí wọ́n ti kóòdì sínú ìwé, ó nìkan lẹ́ ń tẹ̀lé.
Now, in death for a religion he embraced halfway into the throne. This is the dilemma rocking Yoruba land and beyond. When Oba Sikiru Adetona, the revered Awujale of Ijebuland, reportedly said he should be buried strictly by Islamic rites, not traditional ones, he inadvertently sparked a deep constitutional, cultural and communal debate. Ọba Síkírù Adétọ̀nà sì ní ó kọ́ tí nìkan náà ń dá nbí gbogbo ọba lọ́fẹ̀ẹ́nu kò lé lórí. Kò sí bá ṣe péré ajá tá à ní péré kòkó. Orò tó gbéyàwó lèmọ́mù, ó kọ́ lèmọ́mù, ó gbé pẹ̀lú ẹ̀, torí pé olórí lórí fọ́, ẹni abápá lọ́wọ́ ẹ̀ ló fapá ya. Ọba Síkírù Adétọ̀nà ló orchestrate ẹ̀. Now, but Justice Akinshide make it plain at the fifth Chief Kehinde Sofola Memorial Bar Lecture: once you become an Oba under the custom of your people, you cannot reject those customs even in death. Òótọ́ ọ̀rọ̀ tó gbóná gidi ni. Ọjọba, àwọn èèyàn ló fi ọjọba pẹ̀lú àlàkalẹ̀ àgbékalẹ̀ àwọn alálẹ̀, pẹ̀lú ètò wípé ìdílé ìwò lọ́ba kàn, tí í ṣe ìmáàmù ló mú ọ wá pé ẹni tá a fẹ́ kẹ́ fi jọba rèé o, kì í ṣe pásítọ̀ ló mú ọ wá. Kí ló tó máa wá drop àṣà àti ẹ̀sìn, àṣà àti ìṣẹ̀ṣe tó gbé ọ wọlé? Wọ́n wá ní the installation process, your powers, your tithes, your beads, your staff of office, gbogbo ọ̀nà tán fi fi ọ́ jọba tìṣẹ̀ṣe ni o. Ìlẹ̀kẹ̀ tó gbé ọrùn, ìlẹ̀kẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni o, àbí tẹ́síbíù ní bẹ lọ́rùn yín ni? Ṣé rose àwọn Catholic ní bẹ lọ́rùn yín ni? Nbílẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn mi ni ẹlẹgbẹ́ sọ́rùn. Ọ̀pá àṣẹ tán fi lé lọ́wọ́, mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, tí àṣà Yorùbá ni. Your staff of office, everything is rooted in tradition. Why then should the final rite, the sacred burial, be different? Ńgbà tẹ́ ẹ jẹ lérewé, tẹ́ ẹ jẹ lérèmọ̀, tẹ́ ẹ jẹ lálẹ́ pẹ̀pẹ̀, ẹ wá ní bọ́ bá dọjọ́ kú, ẹ̀yin ti fẹ́ yọra yín kúrò nípò ẹyẹlé. Ẹyẹlé ní òun ní bó ń lé jẹ, kó òun bó ń lé mu, kó wá dọjọ́ kan jàǹgbọ̀n, kó dọjọ́ kan àdọ́gbọ́n sí, kó òun wá dẹ̀yìn lẹ́yìn afúnni. Ẹ mọ̀ lè sáré báwọn afọbajẹ ńgbà tí kò bá ń wù yín. Síkírù Adétọ̀nà kúta ìtì ìkú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń lọ báwọn afọbajẹ báyìí. Ìdílé wa lọ́kàn o, èmi ni ẹ mú o, èmi mo kúnjú òṣùwọ̀n jù, mo lówó lọ́wọ́, ntẹ́ bá fẹ́ gbà ní ẹ wí. Àwọn èèyàn kan ti ń pààrà báyìí. Bọ́n ṣe ń pààrà wọn náà ní ká jẹ́ kó yé wọn wípé ntẹ́ ibi tẹ́ fẹ́ gbà gòkè náà lẹ́gbà sọ̀kalẹ̀ padà. Ọba tí ọba ti lè ṣẹ̀sìn ìbílẹ̀ kàn mọ̀ wulẹ̀ jọba, àyàfi tó bá jẹ́ pé chọ́ọ̀chì náà ó ti lọ jẹ́, tó jẹ́ mọ́ṣáláṣí náà ó ti lọ jẹ́, káwá wò bó ṣe wá gbádélé lórí. A sì kúkú blame yín ń gbọ́ yẹ pàdé sẹrímọ́nì lókùn tẹ́ ń dé ẹ̀dá dé ìbílẹ̀ mọ́. Adé táwọn ọba àná ti dé lọ́yẹ kẹ́ ẹ máa dé. Ẹni tí ọba sọ̀rọ̀ tí ò sí gbẹ́rẹ́ kórí ọ̀fọ̀ pa. Now, Obaship is not a contract you twist at will. Ipò ọba kì í ṣe ìdúnadúrà tá a ti gbà pé ọ̀dà o, 2,000 la fẹ́ ta kínní yìí o, tá a ti wá gbà pé 2,000 ni, tó wá dìgbà tá a fẹ́ rí èkó pé ẹ wo ń lé sẹ́gbẹ̀rún 2 gan mọ́. Ipò ọba ò rí bẹ́ẹ̀. Awífúnni ó tó dání ni àgbàjàkadì. Wọ́n wí fún ọ kó o tó lọ. Ó sọ̀rọ̀, ó ṣètùtù, ọlọ́gbọ́. Wọ́n sọ̀rọ̀, wọ́n ṣètùtù fún ọ. Wọ́n gbé eégún jáde, wọ́n sòòṣà, ọwọ́ adébẹ̀ tán. Olélégún ọ̀gbọ́dọ̀ sí eégún mọ́, olólóró ọ̀gbọ́dọ̀ kùn yùmùyùmù, oníṣàngó ọ̀gbọ́dọ̀ pé, olólógún ọ̀gbọ́dọ̀ bọ́.
Ọlọ́lọ́yà ò gbọ́dọ̀ pọ́yá mọ́, alágẹmọ ò gbọ́dọ̀ ságẹmọ mọ́. Ńbo náà ti ń ṣe bẹ́ẹ̀? Ńbo náà ti ń ṣerú ẹ̀? Akìmàmà yìí ṣerú ẹ̀ kọ́mọ́ òun ni, kọ́mọ́ òun ni o. Akìmàmà yìí ṣerú ẹ̀ kọ́mọ́ òun ni o. Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀ pé akìmàmà yìí ṣerú ẹ̀ kọ́mọ́ òun ni. Ó ní if your appointment as a king is purely traditional, then your burial must be too. You cannot reap the glory of tradition and refuse its burden. Òótọ́ ọ̀rọ̀ tó korokoro bí ìjogbo ni. Ọjàdùn àṣà, ẹ̀sìn àjogúnbá, ìṣẹ̀ǹbáyé, àfílẹ̀ àwọn baba ńlá baba wa. Wọ́n fi ń pè ọ́ lọ́ba, wọ́n wá ń dọ̀bálẹ̀ fún ọ̀ràn yìí, wọ́n kúnlẹ̀ lọ bìbà, wọ́n gbé àkábíyèsí o. Ọ̀wá ní tó o bá kú, kì í ṣe àṣà àti ẹ̀sìn yẹn ni wọ́n gbà sí ọ́. Ọ mọ̀ wípé o ti jègún mọ́yán, o ti dalẹ̀ àwọn alálẹ̀. Kò yẹ káàrọ̀ ọmọdọ́mọ rẹ ó tèsí ipò ọba mọ́. Bó bá ti kàn ọmọdọ́mọ rẹ kí wọ́n yẹ sẹ́yìn ni. Á wò bí ẹ̀yin ọba ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ ṣe máa last pẹ̀lú eléyìí. Níbi tá a dúró dè yín dé nígbà tẹ́ ẹ bá jọba, tẹ́ ẹ lọ́nu chọ́ọ̀chì lọ jọba. Ìjọ náà la sọ fún yín wípé ìjọ náà ni ìkúnlẹ̀ àti ìdọ̀bálẹ̀ ti síìsì fọba. Àdọ̀bálẹ̀ fọba mọ́, àkúnlẹ̀ fọba mọ́, àké kábíyèsí fọba mọ́. 100% reality. Tẹ́ mọ̀ pé bí ṣe dìjà rèé, reality lẹ́gbọ́ lẹ́nu mi yẹn. Kò ní sí àpọ́nlé olókan fọba mọ́ ní àsọtẹ́lẹ̀ tí mo sọ láìpẹ́ ní ọba wá sí ìmúṣẹ pé tó bá tó stage kan, àní jọba mọ́. It will remain only Ọọ̀ni of Ifẹ̀. Ṣé bóun lẹ́ ń pè lẹ́lẹ́bọ? Òun ní ń ṣèṣẹ́ ṣe, òun ní ń beegun létí ń bò sa ọjà, bí ṣe ń ṣe dì ní ṣe gbogbo ẹ̀. Òun náà lẹ pè lábọ̀ rẹ̀, lábọ̀ rẹ̀ nìkan bá kù lọ́ba táwọn respect. Lẹ́yìn tó kù tẹ́lẹ̀ gbẹ̀sìn àtọ́rìn wá lẹ́ẹ̀bà dọba yẹpẹrẹ ni ò ní sí àpọ́nlé kankan fún yín mọ́, torí tí wọ́n fi ń jọba gangan ẹ̀ ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Now, even our constitution allows freedom of religion. Lóòótọ́ ni, ẹnikẹ́ni ló lè sin ẹ̀sìn èyíkéyìí tó bá wù ú. Òfin wa ló sọ bẹ́ẹ̀, ìwé òfin wa ló sọ bẹ́ẹ̀. But as Justice Akinshide rightly pointed out, once you voluntarily step into the shoes of tradition, voluntarily, fúnra lára ẹ̀, kì í ṣe pé wọ́n fi tìpátìkúùkù wá mú ọ débẹ̀. Tán bá sọ pé kó wá jọba gan, ìwọ gan lè sọ pé o ò ṣe torí orò tí ń bẹ ń bẹ̀. Mọ̀ fúnra lára ẹ ló fìfẹ́ hàn. Ò ká gbádá ọrùn kí wọ́n lè mọ̀ pé gbádá yẹ ọ́ lọ́rùn. Ó filẹ̀kẹ̀ kan ọrùn kí wọ́n lè mọ̀ pé ọmọ ọba ní ó wá láti ìdílé ọba. Ó wá bẹ̀rẹ̀ sí ní tọ́júlé àwọn afọbajẹ káàkiri. Wọ́n á ní ẹnìkan ló lórí o, ó wá rí i bá kábíyèsí àbí bàbá oyè tọkàn yìí, ìdílé wa lọ́kàn, mo jáde bí ọmọ ọba. Àbáwọn afọbajẹ jáde pé ìdílé tọkàn o, ẹ fọmọ oyè ránṣẹ́ sí wa o. Ọdẹ wà nù àwọn tí wọ́n fi lẹ̀. Ọ̀sọ́pọ̀ ọ̀lọ́ o. Ó ti túmọ̀ sí pé ó fi rẹ̀ lẹ̀pọ̀ fẹ́ tẹ̀lé gbogbo ìtọ́ bá wà ń bẹ̀ nìyẹn. Once you voluntarily step into the shoes of tradition, you are bound by its rules. Gbogbo òfin tí bá ń bẹ ń bẹ̀, má ṣe é tí ń bẹ ń bẹ̀, àìgbọ́dọ̀ ṣe tí ń bẹ ń bẹ̀, ṣe é tí ń bẹ ń bẹ̀. Ó ti gbà láti gbà láti ṣe, láti gbàgbọ́, láti tẹ̀lé. You are only the custodian of heritage, culture and tradition. Bí ó bá ti wá sí heritage ńbẹ, tí ò sí culture ńbẹ, tí ò sí tradition ńbẹ, you are empty, 100% empty. Wọ́n wá ní you can shift goalposts mid-game and cry freedom when the same tradition calls for your final honour. N rí ibi tán ti ń gbá bọ́ọ̀lù, tán ń gbá máàcì lọ́wọ́ rí, kí tíìmù kan wá torí pé bọ́ọ̀lù jẹrin, kí wọ́n wá mú tape rule, kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ̀n, kí wọ́n á sọ pé referee, a máa yọ pole, a máa yọ goal post kúrò níbí, ẹ jẹ́ ká shift ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Torí ibi tọ́wà yẹn ló jẹ́ kí bọ́ọ̀lù wọ́n máa jẹrin lemọ́lemọ́. Ẹ lè shift goal post along the line. Then wọ́n wá ní, sadly, this controversy is becoming common among some obas who claim Christian or Muslim identity but want to enjoy traditional privileges without fully embracing the consequences. That hypocrisy weakens our culture. Ọlọ́run ọba mi ń gbọ́. Defies our communities and dishonors the throne. I said it. Gbogbo àwọn clamouring yẹn, àwo fídíò kan jò ní mo tọ́jú ẹ̀, ọ̀nà rẹ̀ máa jẹ ni níbi táwọn mùsùlùmí kan ti ń jáde. Ẹni tí ó bá ti jẹ́ mùsùlùmí kò ní jọba mọ́, kò ní jọba ńlẹ̀ yìí mọ́. Àáfàá wa lẹ́ni tí ó bá ti jẹ́ mùsùlùmí, wọ́n ní kò ní jọba ńlẹ̀ yìí wa mọ́. Wọ́n ń sòsì bí ẹran aṣẹ́wó, wọ́n rò pé àwọn ń ṣe nǹkan gidi. Wọ́n mọ̀ wípé àwọn fẹ́ ké ìrántí ipò ọba kúrò nílùú tàwọn nu. Now, the late Chief Kehinde Sofola SAN, a legal icon remembered at the lecture, stood for the rule of law and integrity. Today, we must uphold that same principle in the face of tradition versus religion tensions. Ogun State 2021 Obas and Chiefs law is clear, and if chieftaincy appointments are legal under customary law, then burial must follow the same path. Tó bá jẹ́ pé ìfinijọba ó bófin mu lábẹ́ customary law, ìpapòdà ọba náà yẹ kó lọ lójú ọ̀nà kan náà. Bí adájọ́ yẹn ṣe sọ nìyẹn. Let our royal fathers remember this: you cannot wear the crown of the ancestors and reject their rights when the time comes. Either you are fully in or you are out. N táwa náà ń sọ nìyẹn. Bọ́ bá ti mọ̀ wípé ẹ̀sìn ló fẹ́ sìn, fipò ọba lẹ̀. Àpẹẹrẹ tó bá fẹ́ ṣe Christianity kó má ṣe, Islamic religion kó má ṣe, ẹ fipò ọba lẹ̀, mọ́ yá díẹ̀. Ọba tí ó kírun tàbí tí ó mọ̀ rí ṣọ́ọ̀ṣì àfẹ́, kì í ṣe àṣà tiwa, kì í ṣe ìlànà àwọn baba ńlá tiwa. Ẹ fipò yẹn lẹ̀ fáwọn tí ó ṣe. Ẹ jẹ́ ká mójúlówó ọmọ ọkọ ọmọ ọba. Ẹ jẹ́ ká mójúlówó ẹni tí yóò tún ọ̀la wa ṣe lẹ̀ lónìí. Ẹ jẹ́ àmójúlówó ẹni tí yóò gbé èdè àti àṣà wa lárugẹ, ká má bàa sọ ìdánimọ̀ wa nù. Lórí àwọn ọba tí wọ́n ní kí Christian àbí Muslim ọmọ sìnkú àwọn, wọ́n fẹ́ jẹ́ ká sọ identity wa nù till eternity, tá a fi ní rí i mọ́ láéláé. Ìran káàárọ̀ òjìrè ò ní gba eléyìí wọlé. It can be done like that. Well, kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Pẹ̀lú ògo Ọlọ́run, àfẹnú ọkọ̀ eléegun lẹ̀. God bless you.
View Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning Their land now to ready for crop, and while some have taken possession already, you can see the name, some have clear, and if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Ruben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ yẹn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣe, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Ẹ nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹ́ àmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu, àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkì.
Àìkáràmágbásíkẹ̀, ànífẹ́ ṣe á kàn mọ́ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, ó ń gbà mo dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màmá
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ńlẹ̀ wá sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ wòlíì bó lè yóò ṣe kó.
Ojú kan náà ní ń wá. Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, Ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré nu ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Ká má fọlọ́run sípò èèyàn, ká má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ yín lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ rí WhatsApp lẹ́ máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín, kó mú kó kẹ́ ẹ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ Justice Philip Akínṣídé ní mò ń sọ o. Let our royal fathers remember this: you cannot wear the crown of the ancestors. Ẹ lè dé adé àwọn alálẹ̀ and reject their rights, sorry, and reject their rights when the time comes. Gbogbo ń tó jẹ́ tọ́ kẹwàá lẹ̀ ní ṣe lásìkò tiẹ̀. Ìran bàbá wa ló léegun, ìran bàbá tí a ló lóró tí wọ́n nẹ̀sẹ̀ ṣe. Bá a ṣe bá ń lẹ̀nu bí ó ṣe tẹ̀síwájú nù. Ẹ̀sìn kankan ò pé tàbí mọ́ ju ìṣẹ̀ṣe wa lọ. I can prove it to any length. I, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mò ń sọ fún ọ. Christianity ò pé ju ìṣẹ̀ṣe wa lọ. Islamic religion ò pé ju ìṣẹ̀ṣe wa lọ. Ẹ̀sìn tó pure, ìṣẹ̀ṣe ni. Ẹ̀sìn tó real, ìṣẹ̀ṣe ni. Toró ńlá mọ̀ búta mọ̀ òró ẹ̀ ńlọ jẹ́ ilé tí Ọlọ́run aṣẹ̀dá dámọ̀ wá. Christianity kọ́. Israel wọ́n ti mú Christianity wá. Israel wọ́n ti bí Jésù. Rome wọ́n ti mú Christianity wá. Ó sì wá jọra wọn. Bó lè yóò ṣe máa preach ẹni tí yóò wá láti ìlú tiẹ̀? Tó bá lọ ka Augsburg Confession, ọmọ báwọn alágbára yìí ṣe kóra wọn jọ tí wọ́n invent religion. Inú Christianity láti mú Islamic religion jáde. Ẹ yé tanra yín. Ọlọ́run sọ Kùránì kankan bọ́ọ̀lì látọ̀run. Àwọn Saudi Arabia, àwọn package nǹkan wọn ni. Ọmọ iye ọdún tí Muhammed tó ti wá, tó ti lọ padà tẹ́yìn ẹ̀sẹ̀ wá ń fò ń preach fún wọ tó wá ń pò lè pààyàn nítorí ẹ̀, o lè tàkìtì, o lè forí sọlẹ̀ nítorí ẹ̀. Ẹni tó ọmọ rí, o sì lè tàkìtì kó forí sọlẹ̀ nítorí ìyá rẹ̀, o lè tàkìtì kó forí sọlẹ̀ nítorí bàbá ẹ̀. Tí bàbá rẹ̀ ò bá fún ọ lówó oúnjẹ ọjọ́ kan péré, ó sọ pé o kórìíra bàbá ẹ̀, bàbá rẹ̀ ò tọ́jú rẹ̀, ó ti sanwó iléèwé rẹ̀ rí o. Bàbá rẹ̀ ló ní ilé tó ń gbé o, ń gbà tán bí ọ o, bó jẹ́ pọ́ rẹ́ǹtì ilé ni òun ní sanwó ẹ̀. Ṣé Muhammed ti sanwó ilé rẹ̀ rí? So o ti sùn yàrá Muhammed rí? So o ti gbé lábẹ́ àkóso Jésù rí? Sígbà tó ń fi ẹja wẹ́wẹ́ àti ìṣù àkàrà bọ́ àwọn èèyàn, sọ wà náà àwọn tó bọ́? Ṣé ìyá rẹ̀ wà náà tó bọ́? Ṣé bàbá ẹ̀ wà náà tó bọ́? Bẹ́ẹ̀ bá fa gbùrù, gbùrù ọ̀fà gbó, igbó òfokùn, okùn ọ̀fà lẹ́lẹ̀. Ẹ má tọ́ bọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Let the law stand. No, and reject their rights when the time comes. Either you are fully in Or you are out. Bó bá fẹ́ jọ sàká, jọ sàká. Bó bá fẹ́ jó sòkò, jó sòkò. Bó bá máa jọ sàká, jọ sàká kó yanjú. Bó bá máa jó sòkò, sòkò ló ká mọ̀ ẹ́ o. Bó bá máa jọ sàká, jọ sàká kó yanjú. Bó bá máa jó sòkò, sòkò ló ká mọ̀ ẹ́ o. Bọ́ba jọba jọba, bọ́ba já o lórí ẹ̀sìn jo lórí ẹ̀sìn, ká mọ̀ ọ́ lórí ẹ̀sìn. Let the law stand. Let tradition be respected. Let hypocrisy be buried, along with anyone who dares to distort the values of our land. God bless this justice. Justice Philip Akinshide. May God bless you forever. Irú àwọn táwọn fẹ́ nù. Mo wá ní ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n fèsì, Olúwo fèsì, èsì Olúwo o, èsì ìjọba ìpínlẹ̀ Ògùn níbi tá a ti máa kóòtù òfin. Ó ń bọ̀ lẹ́yìn ètò eléyìí. N ò fẹ́ kó gùn jù, ó ti ń gùn, n ò wá fẹ́ kó gùn jù. Ẹja ṣi nípele ìpele bí aṣọ àlùbọ́sà. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Ọmọ ọlọ́jọ́ òbí tí ń bọ̀ lọ́nà, 50 ọdún kèrèmí kọ́. Ẹ darapọ̀ mọ́ mi kájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kájọ yin lọ́hùn. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀mí mímọ́ o, ẹ ẹ tún bá mi rìnrìn àjò yìí. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀yin alálẹ̀ o, kẹtún bá mi rìnrìn àjò yìí. Ẹ darapọ̀ mọ́ mi. Ṣàngó, Ògún, Ọya, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ, Ọya, ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi. Tẹ́ bá lè fi Bíbélì dá ọ̀tá dúró, tẹ́ lè fi Kùránì ṣe òkìgbẹ́, ìgbà náà látò gbà wípé ẹ̀sìn yín lágbára ju ìṣẹ̀ṣe tiwa lọ. Àkàndọ̀rọ̀ Awikonko, bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ mi fún ayẹyẹ ọjọ́ òbí, ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi nípa àtìpín nínú ìkówójọ TFM rédíò tí mo ń gbàdúrà, tí mo ń bẹ̀bẹ̀ sọ́lọ́run pé mo fẹ́ ní, tẹ́ bá fẹ́ bá mi dá sí i, àwọn èèyàn ká máa yàn lọ́wọ́. Yorùbá ti sọ tẹ́lẹ̀ wípé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni orí rán sí ni ní í ṣe ni lóore. Bẹ́ẹ̀ bá wà nínú àwọn tá a rán sí mi, ẹ jíṣẹ́. Ọmọ tí mo re ni mí. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp fún ìlàkà nọ́mbà tẹ́ bá ń fi sí láti ní rédíò station. Èyí ó ní ìdì tó 100, 150, 200 million naira. N ò sì ní 100 ṣíṣì tàbí 200 ṣíṣì, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé yóò ṣeé ṣe. Níbi ayẹyẹ àyájọ́ ọjọ́ òbí mi yìí ńlá á ṣe ìkówójọ. Ẹ̀yin ò lè wá, ọ̀nà yín jìn, òkè òkun lẹ wà, ẹ lè bá mi raṣọ. Bẹ́ẹ̀ bá raṣọ gan, ẹ lè ṣe, ẹ lè dá sí ìkówójọ. Ẹ fi ránṣẹ́ sí mi, wọ́n gbà á. Ẹ send ẹ̀ sí mi, account number ń bẹ. Ẹ pè mí lórí WhatsApp kí n send account number tẹ́ bá ń fi sí sí yín: +2349048519362. Ẹ tí ẹ wò kébi tẹ́ ẹ ti ń wò mí, account àbí phone number mi ń bẹ ń bẹ. WhatsApp ni o, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362. Ẹ má jẹ́ ńlá àgùn jìnnà, nọ́mbà náà lẹ́ ń wò lókè. God bless you all. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú, kò ní bàjẹ́. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ́n. Àjù àṣẹ o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa hanrun. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá.
Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Níyì. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.